And relax. Me, I like fine girls. The ones where they wear short skirts. Oh, me, I like fine girls. Oh, fine girls like Ayra Starr. Oh. Fine girl, you melanin pop pop pop. Fine girl like Tiwa Savage. Oh. Fine girl, you melanin pop pop pop. Fine girl like Omotola.
Tá bá sọ̀rọ̀ nípa ìkan lára àwọn adẹ́rìnpòṣónú, ìkan lára adẹ́rìnpòṣónú.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Téèyàn bá ṣonú, ṣe bẹ́ẹ̀ máa ń dẹ́rìn pa wọ́n ni.
Téèyàn bá ṣonú, ókè adẹ́rìnpòṣónú.
Ṣé ẹ mórúkọ yín?
Yorùbá yẹn jinlẹ̀.
Èló lẹ máa san?
Ah, bá mi mú 200 yẹn. 200 kò ṣe dọ́là so.
Fún ta ni? $200K, $200K. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn nìkẹ́ mú jáde. Ó dáa, kí ni orin túmọ̀ sí fún yín gangan?
Orin wo?
Tá bá sọ̀rọ̀ nípa orin, ń pé orin, ṣé mo pé ìkan lára àṣà àti ìbílẹ̀.
Orin jẹ́ ọkàn mi.
Orin lórin jẹ́ náà, orin lórin jẹ́, a máa ń gbádùn orin, so as a matter of fact, àti débi báyìí, so àwa gbádùn orin.
Orin jẹ́ nǹkan tó lè dánilárayá. Yes.
Tó ń dáni lára yá.
Orin túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn. Ìgbà mìíràn ó lè jẹ́ bí ìdárayá lásán.
Tẹ́ bá ń gbọ́ olùfẹ́ ọkàn mi. So olùfẹ́ mẹ́ta ni mo ní. Mo ní ìfẹ́ orin, mo ní ìfẹ́ bọ́ọ̀lù, mo dẹ̀ ní ìfẹ́ kéèyàn máa kílẹ̀ pínlẹ̀ kan. Adẹ́rìnpòṣónú.
Ah, ó jẹ́ nǹkan tó ń múnú mi dùn, ó ń jẹ́ nǹkan tó ń mú mi relax.
Orin túmọ̀ sí ayé, àlàáfíà, oúnjẹ, everything ṣá, gbogbo ẹ̀.
Orin máa ń mú ọkàn mi balẹ̀.
That's why ló ń ṣeré lọ́wọ́.
Eminent Music.
Sit back and relax. Me, I like fine girls. The ones where they wear short skirts. Oh, me, I like fine girls. Oh, fine girls like Ayra Starr. Oh. Fine girl, you melanin pop pop pop. Fine girl like Tiwa Savage. Oh. Fine girl, you melanin pop pop pop. Fine girl like Omotola.
Tá bá wo gbogbo ilé ayé, a rí pé ìgbà tá à ń bọ̀, a gbé igbá àyànmọ́, gbogbo wa la gbé wálé ayé. Kí lẹ rò pé ó ṣe pàtàkì tó wà nínú igbá tiyín?
Ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ mọ̀ nǹkan tó wà nínú igbá tẹ́ gbé wálé ayé.
Mi ò mọ̀ pé mo gbé gbá wáyé gan.
Iṣẹ́ àmúlùdùn.
Ee, amúlùdùn, ee, inú mi dùn, ee, amúlùdùn, ee, inú mi dùn.
Well, ayé ṣe pàtàkì, ẹni tó bá wà láyé ló lè jayé, so ayé ṣe pàtàkì fún èmi. I don't know about you.
That's why ló ń ṣeré lọ́wọ́.
Eminent Music.
Sit back and relax. Me, I like fine girls. The ones where they wear short skirts. Oh, me, I like fine girls. Oh, fine girls like Ayra Starr. Oh.